Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àjùrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, oore ọ̀fẹ́ Ọlọ́run náà ní àrígbà ní ọjọ́ òní. Láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ ká máa fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti ṣe máa ń ṣe lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní fún yín ní kókó orí rẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní, òun ló mà ní ṣe pẹ̀lú bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe mú ọjọ́ 2 o gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ nípa ti ìsàmìsí ọ̀pọ̀ ṣìnṣìn ọdún Easter. Ọjọ́ wo ni wọ́n mú? Ẹ̀ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti gbé igi dínà àti wá sí ìpínlẹ̀ Ògùn o, ó sì ní ìlú Jos ní òun lọ lórí ìṣẹ̀lẹ̀ tó wáyé níbẹ̀. Ìjọ wo ni wọ́n wá sún ti ìpínlẹ̀ Ògùn sí? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti fi ohùn ránṣẹ́ o sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ má fi ṣe rárá o bí wọ́n ṣe ń finú ẹgbẹ́ òṣèlú wa sílẹ̀ lọ sínú ẹgbẹ́ òṣèlú míì. Ẹ wo nǹkan tá a máa ṣe rèé, kí ló sọ pé àwọn fẹ́ ṣe? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, lórí ìṣẹ̀lẹ̀ tó wáyé ní ìpínlẹ̀ Plateau náà ní o, wọ́n ní ọ̀gá ọlọ́pàá fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ó ti pa á láṣẹ o, ó yá gbogbo yín, gbogbo yín, ó yá, ẹ máa lọ síbẹ̀ lójú ẹsẹ̀ báyìí láti lọ ṣe kíni. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Wọ́n ní àwọn èèyàn kan ní ìpínlẹ̀ kan ni wọ́n mà ti ṣe ìwọ́de alágbára láti fi èròǹgbà wọn hàn lórí pé owó epo ó ṣe bẹ́ẹ̀ ó mà wọ́n, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nínú ọ̀rọ̀ yìí tí wọ́n fi léde. Gbogbo ẹlẹ́gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ọwọ́ bá o obìnrin tó jẹ́ agbódegbà fún àwọn agbésùmọ̀mí, òun ló ń supply wọn ní àwọn ohun ìjà tí wọ́n ń lò. Báwo lọ́wọ́ ṣe bá a? Inú bo ló kó sí tọ́wọ́ fi bá a? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ló ti ní kí wọ́n yọ̀ǹda àwọn ẹlẹ́wọ̀n tó lọ bíi mélòó. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ òní ìdí tó fi ní kí wọ́n yọ̀ǹda wọn. Ẹ̀yin náà ẹ fetí ara yín gbọ́ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní àárọ̀ òní. Ó mà ṣe o, ìkúnlẹ̀ abiyamọ. Wọn ní àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn ló ti di èrò ilé ìwòsàn látàrí bí afẹ́fẹ́ gáàsì kan ṣe ṣe bẹ́ẹ̀ tí ó ṣe fẹ́ síta ní ilé ẹ̀kọ́ kan ní ìpínlẹ̀ Ògùn ní. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Wọ́n wọ́gi lé orúkọ rẹ̀ o, wọ́n wọ́gi lé orúkọ Arẹ́gbẹ́ṣọlá àti ẹnì kejì rẹ̀. Kí ló dé tí wọ́n ṣe wọ́gi lé orúkọ wọn? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn, tá a bá lọ tá a bá dé, káwa máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa Láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní máa mú wá lẹ́yọ kọ̀ọ̀kan ní àárọ̀ òní. Ní ìpalẹ̀mọ́ ọdún Easter, wọ́n ti sọ di mímọ̀ o wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kéde rẹ̀ wípé ọjọ́ 2 nínú oṣù tí a wà yìí gangan ni a ti yà sọ́tọ̀ gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ fún ayẹyẹ ọdún Easter, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò abẹ́lé, Olúbùnmi Túnjí Òjó. Òun ló kéde eléyìí lórúkọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, tó sì kí gbogbo àwọn Kìrìsìtẹ́nì kú oríire fún ayẹyẹ èyí tó tún wọlé dé láyọ̀ àti àlàáfíà. Túnjí Òjó ó wá ké sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ìwà ìforíjì àti ìwà kẹ́ máa ṣàánú, ẹ jẹ́ kí eléyìí tó fi mọ́ ìwà ìfẹ́, ẹ jẹ́ kó máa bá yín gbé gẹ́gẹ́ bí Jésù Kristi ṣe ti fi lélẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ ìkíni kú oríire sí àwọn Kìrìsìtẹ́nì. Ó wá rọ̀ wọ́n wípé ẹ wò ó, ẹ fi ara jìn fún gbogbo ohun tó ní ṣe pẹ̀lú fífi àyè gba ara yín, ìṣọ̀kan àti àwọn ohun tí yóò mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà nípa ti àlàáfíà. Ẹ má gbàgbé wípé ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 3 nínú oṣù kẹrin àti ọjọ́ tí ó jẹ́ ọjọ́ 6 ni wọ́n ti mú nínú oṣù kẹrin tí a wà yìí fún ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́, wípé ẹ lọ máa ṣe ọdún o, gẹ́gẹ́ bí ó ti ṣe bá wa láyé tó bá wa láyọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde náà èyí tí ó wá láti ọ̀dọ̀ Olúbùnmi Túnjí Òjó ni wọ́n ti fi rán gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà létí wípé ẹ wò ó, àti ṣe kíni, àti ṣe èyí náà, ẹ má jẹ́ ká gbàgbé gbogbo ohun tí ó yẹ ká ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ìdàgbàsókè ètò ọrọ̀ ajé àti àwọn ohun mèremère tí a gbọ́dọ̀ gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà kó wọlé tọ̀ wá wá. Wọ́n ti mú ọjọ́ 2 o, April 3, April 6, ọjọ́ Ẹtì Friday àtọjọ́ Monday ló bọ́ sí gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ fún pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Easter. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti sún àbẹ̀wò rẹ̀ sí ìlú Ìpẹ́rù ní ìpínlẹ̀ Ògùn, ó tún sún síwájú, ó ti di ọjọ́bọ̀ Thursday èyí gangan ló yẹ kó wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti bẹ̀rẹ̀ ìrìn àjò sí ìpínlẹ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ẹ̀, ṣùgbọ́n Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ pé rárá o, òun yóò kọ́kọ́ ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí ìlú Jos látàrí ìṣẹ̀lẹ̀ ìkọlù èyí tí ó wáyé ní àìpẹ́ yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tí ó bá àwọn ẹni wọ̀nyí tí ó bá wọn kẹ́dùn látàrí ìkọlù èyí tó wáyé tó sì gba ẹ̀mí lẹ́nu ọ̀pọ̀ àwọn ènìyàn. Agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Báyọ̀ Ọ̀nànúgà, òun ni ó sọ ọ́ dímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọn yóò kọ́kọ́ tẹ ọkọ̀ létí lọ sí ìpínlẹ̀ Plateau ní ìlú Jos láti lọ bá wọn kẹ́dùn àwọn ìṣẹ̀lẹ̀ tó wáyé níbẹ̀, kó tó di wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ sí ìpínlẹ̀ Èkó fún Good Friday. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé tó tẹ̀lé ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò rìnrìn àjò lọ sí ìpínlẹ̀ Ògùn ọjọ́ 4 oṣù kẹrin ọdún tí a wà yìí láti lọ ṣe aṣọ lójú eégún pápá ọkọ̀ òfurufú ti Ẹ̀rọ ní ìlú Ìpẹ́rù. Lẹ́yìn náà ni wọ́n á tún ṣe aṣọ lójú àwọn àkànṣe iṣẹ́ kan èyí tí gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ṣe ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n á tún wá tẹ̀sí ọwọ́ iwájú padà sí ìpínlẹ̀ Èkó, níbi tí wọn yóò ti máa tẹ̀síwájú nípa ti pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Easter. Bákan náà, ní ìpínlẹ̀ Èkó yìí ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò tún máa ṣe aṣọ lójú eégún àwọn àkànṣe iṣẹ́ tí gómìnà Babájídé Sanwó-Olú náà tí òun náà ti ṣe àṣeyọrí lórí rẹ̀, wípé ààrẹ, ẹ̀yin ni máa bá wa ṣe. Wọn ní kò tán síbẹ̀ o, Ààrẹ á tún fi ìpínlẹ̀ Èkó sílẹ̀ lọ sí ìpínlẹ̀ Bayelsa ní ọjọ́ 10 oṣù kẹrin ọdún tí a wà yìí láti lọ ṣe aṣọ lójú eégún àwọn àkànṣe iṣẹ́ tí gómìnà Dúyè Dírí tí òun náà ti ṣe kó tó di wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó padà sí ìlú Àbújá láti máa bá iṣẹ́ rẹ̀ lọ. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Inú ìwé ìròyìn wo lẹ́ ó ti rí kà? Inú ìwé ìròyìn Vanguard lẹ́ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá, ẹ jẹ́ á lọ sọ́dọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú PDP. Ẹgbẹ́ òṣèlú PDP ló ti ń ránṣẹ́ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ má jẹ́ kí wọ́n ṣì yín lọ́nà o, látàrí bí àwọn olóṣèlú kan ṣe ń finú ẹgbẹ́ òṣèlú wa sílẹ̀ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC, tí ó sì sọ di mímọ̀ wípé tí wọ́n sì sọ di mímọ̀ pé pẹ̀lú gbogbo ìgbésẹ̀ yìí, a sì ní àwọn mílíọ̀nù mílíọ̀nù àwọn ènìyàn tí wọ́n ń darapọ̀ mọ́ wa, tí wọ́n ń fi orúkọ sílẹ̀ láti wá jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n ní àsìkò tí àwọn aráabí yìí tí wọ́n kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n lọ sínú ẹgbẹ́ òṣèlú mìíràn, eléyìí jẹ́ èyí tí àwọn èèyàn kan ń gbé káàkiri ìpè ṣé kò ti tán fún ẹgbẹ́ òṣèlú PDP. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe akọ̀wé ètò ìpolongo wọn, ìyẹn Ini Ibambong, òun ló sọ eléyìí di mímọ̀ ní ìlú Àbújá ní fún àwọn oníròyìn yìí pé gbogbo ohun tí a ṣe nípa ti ètò ìforúkọsílẹ̀ àwọn ọmọ ẹgbẹ́ wa, a rí wípé mílíọ̀nù mílíọ̀nù ní àwọn èèyàn tí wọ́n ti darapọ̀ mọ́ wa. Ẹ má fi ti àwọn èèyàn tí wọ́n lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC láti inú ẹgbẹ́ òṣèlú PDP ṣe, ẹ lè fi yẹn ṣe o, nítorí àwa fúnra lára wa a kò ríro rárá. Ṣùgbọ́n a mọ̀ wípé àkọsílẹ̀ tá à ń rí láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò ìforúkọsílẹ̀, ó ti fi hàn dájúdájú wípé ẹgbẹ́ òṣèlú PDP náà, ìlọsíwájú òun ló ń dé bá wa. Inú ẹgbẹ́ wo ni àwọn tó kù fẹ́ lọ báyìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́, ẹ ti láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́, ẹ tún láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ tí wọ́n bá ṣe ń kúrò lọ sí ibòmíràn. Inú ìwé ìròyìn wo lẹ́ ti ka tèní? Inú ìwé ìròyìn Vanguard lẹ́ ti rí ka lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ẹdó níbi tí àwọn ọ̀dọ́ àti àwọn ará ìlú wọ́n máa ń ṣe bẹ́ẹ̀, wọ́n gbé igi dínà àwọn ojú ọ̀nà ìlú Èkó sí Benin wípé ẹ wò ó, eléyìí ń kọ wá lóminú, ìnira ní lẹ́ka ti ètò ọrọ̀ ajé. Bẹ́ẹ̀ náà ní owó epo pẹtrol ìyẹn náà tún ṣe bẹ́ẹ̀, ó ń gùnkè sí, èyí tí ó fà á tí àwọn ọlọ́kọ̀ fi fi owó kún ọkọ̀ wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, àwọn ọlọ́pàá ẹni a rí tí wọ́n ń gbìyànjú láti jẹ́ kí gbogbo nǹkan lọ déédéé nípa ti ìwọ́de náà, gẹ́gẹ́ bí àwọn èèyàn wọ̀nyí ṣe ń ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn ìpèsè ẹ gbà wá, wọ́n ti fẹ́ ṣe wá tán, wọ́n ti fẹ́ ṣe ìpalára fún wa tán. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ọ̀pọ̀ àwọn ẹni tí wọ́n jẹ́ olùwọ́de yìí ni wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga ti ìlú Benin tí wọ́n ń ṣe ètò ìdánwò àkọ́kọ́ wọn, tí wọ́n sì ń sọ dímọ̀ pé ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí ó tojú sú wa la ṣe jáde láti wá sọ di mímọ̀ wípé ẹ bá wa dá gómìnà Jonathan, ààrẹ Jonathan padà. Ẹ wò ó, ibi tí nǹkan dé dúró yìí ó ti sú wa, owó epo ó ti gùnkè sí, kò sí bá a ṣe lè ṣe mọ́, wọ́n ti ṣẹ́ wa léegun ẹ̀yìn nípa ti gbòkègbodò ọkọ̀. Ibi tí Nàìjíríà ń lọ yìí kò yé wa mọ́ o. Àwọn ẹni wọ̀nyí ni wọ́n fi èròǹgbà wọn tí wọ́n sì pe àkíyèsí àwọn tí ọ̀rọ̀ kàn sí ìnira èyí tí wọ́n kojú lásìkò yìí ní ìpínlẹ̀ Ẹdó. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn nínú ìwé ìròyìn Vanguard lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ó di ìpínlẹ̀ Èkó lọ́dọ̀ gómìnà Babájídé Sanwó-Olú. Wọ́n ní gómìnà Babájídé Sanwó-Olú ló ti bu ọwọ́ lu ìyọ̀ǹda àwọn ẹlẹ́wọ̀n tó ń lọ bíi 44, 43, 43 inmates, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo yín káàkiri àwọn ibùdó ọgbà àtúnwàṣe ní ìpínlẹ̀ Èkó, ẹ yọ̀ǹda wọn. Wọ́n ní ìgbìyànjú eléyìí òun ni ó wáyé láti mú àdínkù bí àwọn ẹlẹ́wọ̀n yìí ṣe pọ̀pọ̀ ya ní ọgbà àtúnwàṣe, láti ṣe ìrónilágbára fún àwọn àtúnṣe kan èyí tí ó dé bá ètò ìdájọ́ àti àwọn nǹkan kan nípa ti ìwà ọ̀daràn nípínlẹ̀ Èkó. Ìgbésẹ̀ yìí ni wọ́n fi léde nínú àtẹ̀jáde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alábòójútó fún ọ̀rọ̀ ètò ìdájọ́, Lawal Pedro. Òun ni ó sọ gbogbo eléyìí wípé ẹ wò ó, wọ́n ti pọ̀ jù ní ọgbà àtúnwàṣe, a sì fẹ́ mú ìdàgbàsókè bá gbogbo àwọn nǹkan.
Kankan nípa ti ọgbà àtúnwàṣe àwọn ẹlẹ́wọ̀n yìí. Wọ́n ní nìkan bí oṣù mélòó kan sẹ́yìn, nínú oṣù kejìlá ọdún 2025, wọ́n ní ọ̀pọ̀ àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n yàn ni wọ́n yọ̀ǹda ní ọgbà àtúnwàṣe yìí. Gẹ́gẹ́ bí Pedro ṣe sọ ọ́ di mímọ̀, ó ṣe àlàyé wípé ìgbésẹ̀ táwọn gbé lásìkò yìí ló jẹ́ ìgbésẹ̀ tí ó lọ ní ìbámu pẹ̀lú ipò tí gómìnà wà lásìkò yìí, ìpè yíyànda àwọn ẹlẹ́wọ̀n yìí á tún jẹ́ kí ààyè wà ní ọgbà àtúnwàṣe láti lè ṣe ààbò fún àwọn tó kù àti láti lè fi ààyè gba àwọn kankan, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde nínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ̀n tí rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn-ún, tí ń bá lọ tí ń bá dé, ìròyìn wà lẹ́ o, ó wà nílẹ̀ tẹ́ gbọ́dọ̀ gbọ́ láàárọ̀ òní. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ẹ má gbàgbé pé ìpolówó ọjà làgúnmu. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tí wọ́n ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ rìn pé ọ̀gá ni kọ́wọ́n láwùjọ òkúta nípa tí ká bá wọn polówó ọjà kájé ṣe bẹ́ẹ̀ kó dẹ̀ bùgbàjẹ́ fún wọn, gẹ́gẹ́ bí a ti máa ń ṣe fún àwọn ará àti ìṣáájú. Ẹ̀yin náà darapọ̀ mọ́ àwọn olóríire èèyàn tí a máa fi tiwa gbé tiwọn lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú nípa ti àwọn ìròyìn yẹn tá a ti mú wá sí etí ìgbọ̀n yín, bẹ́ẹ̀ là mú wá sójú amóhùnmáwòrán yín. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá ti orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọlátúnjí Dísù ni ó ti pa á láṣẹ o. Ó yá lọ́pọ̀lọpọ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní lọ sí ìlú Agwan Rukuba ní ìpínlẹ̀ Plateau láti lọ dá àlàáfíà padà síbẹ̀, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá Ọlátúnjí Dísù ṣe ti sọ di mímọ̀ pé ìkọlù àwọn aláìṣẹ̀ tó wáyé yìí ó jẹ́ ohun tó kọ òun lóminú. Ó bu ẹnu àtẹ́ lù ú, ló sì sọ di mímọ̀ pé ọ̀pọ̀ ẹ̀mí ni wọ́n sọ di mímọ̀ wípé wọ́n ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ní àtẹ̀jáde kan èyí tí ó wá láti ọ̀dọ̀ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ Plateau àti àwọn èèyàn ìpínlẹ̀ náà látàrí ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé ní ọjọ́ Àìkú Sunday. Ẹni tí wọ́n ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá yìí tó wá sọ ọ́ di mímọ̀ pé òun ti rán wọn lọ o, òun ti rán gbogbo àwọn ọmọ ológun lọ́pọ̀lọpọ̀, òun ti ní kí wọ́n lọ sí ìpínlẹ̀ yìí láti lè rí wípé àlàáfíà ó jọba, kí wọ́n sì máa fi mú fílẹ̀ láti rí pé ọwọ́ bá àwọn ará bíyì. Iléeṣẹ́ ọlọ́pàá fi dá gbogbo àwọn ọmọ nílùú lójú wípé ẹ wò ó, ẹ fọkànbalẹ̀, gbogbo ohun tó bá yẹ ká ṣe gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà là ó ṣe o. Ẹ̀yin náà ẹ wà lójúfò, ẹ sì fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò láti ṣe àṣeyọrí. Ẹ má ṣe òfin lọ́wọ́ ara yín, ẹ fi gbogbo rẹ̀ lẹ̀ fún wa, àwa náà á gbìyànjú pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọlátúnjí Dísù, òun ló ń sọ eléyìí di mímọ̀ nípa ti ìṣẹ̀lẹ̀ tó wáyé ní ìpínlẹ̀ Plateau. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi tọ́wọ́ ti bá wo obìnrin kan ní Tí wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀, ẹni ọdún 25, Nafisa Usman ní orúkọ rẹ̀. Wọ́n ní ẹ wò ó, ọta ìbọn lóríṣiríṣi ni wọ́n máa rí lọ́wọ́ rẹ̀ tó kó sínú àpò gàrí níbi tí ó ti fẹ́ wọkọ̀ ní ìpínlẹ̀ Kano. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé wọ́n ní afurasí yìí ni ó fẹ́ lọ fún àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Katsina, ó fẹ́ lọ fún wọn ní o. Gẹ́gẹ́ bí ó ṣe jẹ́wọ́ wípé ìlú Zango ní Kankara ní Katsina ní òun ti wá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe gba lọ́rùn ọwọ́ mú ní pápákọ̀ ọkọ̀ tó fẹ́ wọ ọkọ̀ lọ láti lọ fi eléyìí jíṣẹ́ fún àwọn ẹ̀ṣọ́ àwọn agbésùmọ̀mí yìí, ní àwọn ẹ̀ṣọ́ aláàbò ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti fi ọwọ́ òfin gbé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe tú gbogbo ẹ̀, wọ́n ní ẹ wò ó, àti ọta ìbọn àti àwọn èròjà ogun tó fi mọ́ owó ni wọ́n rí nínú àpò ìrẹsì, àpò gàrí, ó ti rìn wọ́n bọ́ bẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS tí wọ́n fi léde wípé ẹ wò ó, ó fẹ́ lọ fún àwọn ẹni tí ń ṣe agbésùmọ̀mí ní gbogbo àwọn nǹkan wọ̀nyí nípasẹ̀ ọmọ ológun kan èyí tí ó wá láti ìlú Láfíà ní ìpínlẹ̀ Nasarawa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé kò láǹfààní láti pàdé ẹni tí ń ṣe ọmọ ológun yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé bí àwọn ṣe máa ń ṣe nìyẹn, ó ṣe àlàyé ọ̀nà bí wọ́n ṣe máa ń ṣe káràkátà gbogbo àwọn nǹkan wọ̀nyí nípasẹ̀ arákùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Malam Haruna. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ lẹ́nu ara rẹ̀ wípé Haruna yìí ló máa ń gba kínní yìí lọ́wọ́ òun, tá a sì máa kó lọ fún àwọn agbésùmọ̀mí ní Kankara Forest ní ìlú Katsina, gẹ́gẹ́ bí ó ṣe máa ń ṣe lójoojúmọ́. Ó jẹ́wọ́ sí iwájú wípé ẹ wò ó, ó ti tó bí oṣù 2 tí àwọn ti wà lẹ́nu iṣẹ́ yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n ní báyìí ọwọ́ ti bá ó. Ó ní tóun bá ṣe àṣeyọrí ẹyọ kan báyìí, owó tó tó bí ₦5 million ni wọ́n máa ń ṣe kíni ni wọ́n máa ń san fún òun àti Haruna yìí. Ṣùgbọ́n ní báyìí ọwọ́ pálábá rẹ̀ ti ṣẹ́gi o. Kódà òun gan ń kábàámọ̀ wípé òun ṣe lọ́wọ́ sírú nǹkan wọ̀nyí. Ẹ wò ó, nínú ìwé ìròyìn PM News lẹ́wọ́ ti rí ká lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ já lọ sí ìpínlẹ̀ Ògùn. Ẹ̀yin abiyamọ ayé, ẹ̀ mà ní fojú sunkún ọmọ. Wọn ní ó kéré tán àwọn akẹ́kọ̀ọ́ bíi 30 àti olùkọ́ kan ti ilé ẹ̀kọ́ kan tí wọ́n pè ní Our Lady of Apostles Secondary School ní Ìjẹ̀bú Òde ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti di èrò ilé ìwòsàn látàrí bí afẹ́fẹ́ gáàsì kan ṣe gbìyànjú láti fẹ́ jáde ní àná òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé eléyìí ni ó ṣẹlẹ̀ ní agbègbè ilé ẹ̀kọ́ náà nígbà tí àwọn akẹ́kọ̀ọ́ yìí kúrò lórí assembly tí wọ́n sì wà nínú ìyàrá ìkẹ́kọ̀ọ́ wọn. Wọ́n ní ó fún àwọn akẹ́kọ̀ọ́ kan ní ìnira láti mí, tó fi mọ́ àwọn òṣìṣẹ́ tí wọ́n jẹ́ olùkọ́ wọn. Wọ́n ní eléyìí ni ó yọrí sí bí àwọn akẹ́kọ̀ọ́ kan ṣe bẹ̀rẹ̀ sí ní dàwó lulẹ̀, tó fi di wípé àwọn bíi 30 ni wọ́n ti gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn ti ìjọba ní ìlú Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe igbákejì ọ̀gá àgbà iléeṣẹ́ ilé ẹ̀kọ́ náà, arábìnrin Adéọlá Bọ̀rọ̀gún, ṣe sọ di mímọ̀ wípé ó ń dàbí pé àwọn ń gbóòórùn àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú kẹ́míkà ní agbègbè náà, tí àwọn sì pè fún ìgbésẹ̀ ojú ẹsẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pọ̀, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní dákú, kó tó di wípé àwọn pè fún ìpè pàjáwìrì tí wọ́n fi wá bẹ̀rẹ̀ sí ní bá wọn kó àwọn ọmọ wọ̀nyí lọ sí ilé ìwòsàn. Nígbà tí wọ́n yóò kàn sí alábòójútó fún ọ̀rọ̀ ètò àyíká, Ọlá Ọ̀rẹ́sànyà, ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ o, tó sì sọ di mímọ̀ pé kò kì í ṣe ohun tó dàbí ìdúgbàmù olóró ló wà ní agbègbè náà. Wọ́n ní iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́lọ́wọ́ láti mọ ohun tí ó fà á gangan tó fi di wípé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ó ṣẹlẹ̀. Bákan náà, ẹni tí ń ṣe alága ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú Òde, Dáre Alébíòsùn, ó ṣàbẹ̀wò sí ilé ìwòsàn náà, tó sì ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tó gba sùúrù, tí àwọn yóò sì ṣe gbogbo ohun tó yẹ kí àwọn ṣe láti rí i pé àwọn mọ ohun tí ó lè fa irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí. Nínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́n ti kà á lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ẹ já lọ sí ọ̀dọ̀ Arẹ́gbẹ́ṣọlá àti àwọn èèyàn rẹ̀. Wọ́n ní àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, INEC, ni wọ́n ti yọ orúkọ David Mark àti Arẹ́gbẹ́ṣọlá kúrò lójú òpó wọn gẹ́gẹ́ bí alága fún àjọ fún ẹgbẹ́ òṣèlú ADC àti akọ̀wé ẹgbẹ́ òṣèlú ADC.
Tẹ̀léra wọn. Wọn ní àjọ elétò ìdìbò yìí ni wọ́n sọ dímọ̀ pé àwọn ò mọ àwọn eléyìí o gẹ́gẹ́ bí àwọn ènìyàn gbòógì nínú ẹgbẹ́ òṣèlú tiyín. Wọn ní àjọ INEC wọ́n kéde eléyìí ní ọjọ́ àná láti sọ dímọ̀ pé àwọn ti ṣe ìdádúró nípa ti àwọn nǹkan kan tí àwọn fi ń mọ ẹni tí ó jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan. Wọn ní ìpinnu yìí ni ó ti wá ń fa ariwo lọ́tùn, fa ariwo lósì wípé kí ló lè fà á láti sọ dímọ̀ pé irúfẹ́ àwọn ẹni wọ̀nyí wọ́n ṣe irú eléyìí. Nínú àtẹ̀jáde tí ẹnìkan gbòógì nínú àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Malam Mohammed Kudu Haruna fi léde, ó ní ẹ wò ó, a sì fi ara jìn fún ìlànà tí ó tọ́ nípa ti ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wáá rọ gbogbo àwọn ẹni tí wọ́n jẹ́ alẹ́nulọ́rọ̀ nínú ẹgbẹ́ òṣèlú ní pé kí wọ́n gbé igi dínà àwọn ìgbésẹ̀ kan tí ó lè fẹ́ dabarú ètò ìdìbò ọdún 2027 ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post, kódà Punch wọ́n gbé ní àárọ̀ òní. Ó yá ọ láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní máa mú wá fún yín. Ẹ ti gbọ́ bí ààrẹ bí wọ́n ṣe kéde rẹ̀ wípé ọjọ́ kẹrin àti ọjọ́ kẹfà ni wọ́n ti mú Friday àti Monday, wọ́n ti yà á sọ́tọ̀ gẹ́gẹ́ bí ọjọ́ èyí tí a fi máa sinmi lẹ́nu iṣẹ́ láti sàmì sí ayẹyẹ ọdún Easter. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà wọ́n fìdí rẹ̀ múlẹ̀ wípé pé àwọn ò ní lọ sí ìpínlẹ̀ Ògùn mọ́ o, àwọn kọ́kọ́ fẹ́ dé ìlú Jọ́ọ̀sì láti ṣe àwọn nǹkan kan nípa ti àbẹ̀wò sí àwọn ará bíyì. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹgbẹ́ òṣèlú PDP àwọn náà ń sọ o pé bí wọ́n ṣe ń finú ẹgbẹ́ òṣèlú àwọn sílẹ̀ kò máa tún kọ lára wọn, nítorí mílíọ̀nù mílíọ̀nù ni àwọn èèyàn tó tún darapọ̀ mọ́ wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde. Kí lẹ rí sí eléyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Wọ́n ní àwọn ará ìlú ní ìpínlẹ̀ Ẹdó wọ́n kọminú, wọ́n ń fi èròǹgbà wọn pẹ̀lú ìwọ́de ìpè gbogbo ẹ̀ tí gbówó lérí o, owó epo, owó ọkọ̀, gbogbo ẹ̀ pátápátá tí ẹ fẹ́ pa wá ni. Ẹ wò wọ́n ṣe ìwọ́de o. Kí lẹ rí sí nǹkan táwọn ará bíi ṣe? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, gómìnà Babájídé Sanwó-Olú pẹ̀lú ojú àánú ó fi yọ̀ǹda àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n lọ bíi 43 gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ní ọwọ́ bá o arábìnrin tó jẹ́ agbódegbà fún àwọn agbésùmọ̀mí tó ń kó irinṣẹ́ lọ fún wọn àti àwọn nǹkan tí wọ́n nílò, ọwọ́ bá ní ìpínlẹ̀ Kánò. Kí lẹ rí sí eléyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Àwọn akẹ́kọ̀ọ́ 30 ní àti olùkọ́ wọn tí wọ́n di èrò ilé ìwòsàn látàrí afẹ́fẹ́ gáàsì èyí tí ó fi tó ti bi díẹ̀díẹ̀ jáde, òun ni wọ́n sọ ní ìpínlẹ̀ Ògùn. Kí lẹ rí sí ìṣẹ̀lẹ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti rán àwọn ọmọ ológun lọ́pọ̀lọpọ̀, ó rán wọn lọ sí ibo, ó rán wọn lọ sí ìpínlẹ̀ Plateau láti rí pé àlàáfíà ó jọba ní agbègbè náà gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Arẹ́gbẹ́ṣọlá àti ẹnì kejì rẹ̀ David Mark, wọ́n ti fa orúkọ wọn yọ kúrò nínú ẹgbẹ́ òṣèlú ADC lójú òpó ti àwọn àjọ tó ń rí sí ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ni ẹ rí pé ó ń rúgbó bọ̀ báyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Oníyan ṣeun ọlọ́kà ṣe gbogbo ẹni tẹ́fẹ́ bá jẹ́. Adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ níbàjẹ́ níbi làwọn rè mọ́ fún ti ìròyìn lórí pápá lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ìròyìn lórí pápá àmúbọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nípa ti àgbo àwọn eléré ìdárayá àwọn yẹn bọ̀. Ẹ má mi kàn, ẹ má fòyà. Ojú ní mí mi kì í ṣe àmì fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ láti òkè lọ́hùn-ún. Ẹ jẹ́ ká sáré fún yín ní àwọn ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV ní àárọ̀ òní.
Láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín nípa ti ìròyìn àkọ́kọ́ tó ní ṣe pẹ̀lú ti orílẹ̀-èdè Nàìjíríà. Kò jẹ́ tuntun mọ́ o, ipò tí a wà náà la ṣì wà. Tá a bá sọ̀rọ̀ nípa ìgbéléwọ̀n tí àjọ FIFA ṣẹ̀ gbé jáde, ipò wo la wà lórílẹ̀-èdè àgbáláyé? Ipò 26, 26th position, òun ni ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà wà o, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìgbéléwọ̀n yẹn léde ní àná òde yìí. Ẹ má gbàgbé pé ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ méjì ní ti Eric Chelle ni wọ́n gbá nígbà tá a kojú Iran àti orílẹ̀-èdè Jordan. Ajáwé olúborí nìkan, àdẹ̀gbá ọ̀mì ayò 2-2 níbi ìkeje. Níbi tí ọ̀rọ̀ dédòye, wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles la ṣe wà ní ipò kẹta gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó dájú lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀. A wà lẹ́yìn orílẹ̀-èdè Morocco, a wà lẹ́yìn orílẹ̀-èdè Senegal, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Orílẹ̀-èdè Algeria àti Egypt wọ́n tẹ̀lé orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Níbi tí ọ̀rọ̀ dédé yìí, wọ́n ní France ni wọ́n ti rọ́pò orílẹ̀-èdè Spain gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó sì wà lókè téńté jù. Wọ́n ní èyí tí ó kàn báyìí tí wọ́n fẹ́ gbé jáde ni yóò máa jáde ní ọjọ́ 10 oṣù kẹfà ọdún tí a wà yìí. Ẹ jẹ́ ká wo ibi tí a tún máa bára wa nígbà tí wọ́n bá yọ̀ǹda tuntun wọn yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ yẹn. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú lórí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman. Ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ni wọ́n ti ń sọ ọ́ dímọ̀ pé inú àwọn ò dùn látàrí bí ẹni tí ń ṣe Eric Chelle ń ṣe ṣe àmúlò Adémọ́lá Lookman níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn kọminú wípé wọn kò ṣe àmúlò ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù àwọn dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ méjèèjì. Wọ́n sọ dímọ̀ wípé àsìkò tó yẹ kí agbábọ́ọ̀lù yìí gbá bọ́ọ̀lù lórí pápá, wọn ò fún láàyè láti gbá lórí pápá dáadáa, àti pé ó yẹ kí wọ́n jẹ́ kó sinmi ní wípé gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ méjèèjì yìí ni wọ́n jẹ́ kí ó gbá, tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tí nǹkan bá lọ ṣe ń kọ́, ọrùn ta ni wọ́n fẹ́ dá sí eléyìí? Ní ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid fi wá ń ṣe bẹ́ẹ̀ sọ ọ́ di mímọ̀ pé ẹ má máa bá wa ṣerú ẹ̀ mọ́ o, ẹ má máa fi irú eléyìí máa bá wa ṣeré, nítorí ó jẹ́ agbábọ́ọ̀lù tiyín, bẹ́ẹ̀ náà ló jẹ́ agbábọ́ọ̀lù tiwa. Ẹ gbọ́dọ̀ máa bá wa dínkù díẹ̀díẹ̀ àwọn ẹrù tẹ́ máa dìlé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù Adémọ́lá Lookman. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ ká lọ sí àgọ́ àwọn agbábọ́ọ̀lù tí ń fìdí gbá bọ́ọ̀lù sínú àwọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé adájọ́ ti fi àyè gba Tiger Woods láti rìnrìn àjò lọ fún ìtọ́jú rẹ̀. Wọ́n ní adájọ́ kan tó fìdí kalẹ̀ sí ìlú Florida ni wọ́n ti fún Tiger Woods láǹfààní láti rìnrìn àjò lọ sí ilẹ̀ òkèèrè láti United States láti lọ wá nǹkan ṣe sí ètò ìlera rẹ̀. Ẹ má gbàgbé wípé ọwọ́ bà Tiger Woods látàrí pé wọ́n ní ó wá ìwàkuwà lábẹ́ wípé ó ti mu ọtí yó. Èyí ló sọ di èrò ilé ẹjọ́ lónìí lọ́la. Níbi tí ọ̀rọ̀ wá dédò yìí, wọ́n ní wọ́n ti fún láàyè láti lọ ṣe àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìlera rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Tiger Woods, ẹni tó sọ pé òun kò jẹ̀bi lórí ẹ̀sùn èyí tí wọ́n fi kàn wọ́n, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ ní ilé ẹjọ́, ṣùgbọ́n lásìkò yìí wọ́n ní ó béèrè fún ìtọ́jú ètò ìlera rẹ̀, wọ́n sì ti fún láàyè wípé kó lọ ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa tìyẹn. Ó yá, ẹ jẹ́ ká lọ síbi ìdíje World Cup. Wọ́n ti sọ di mímọ̀ pé akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Portugal, Roberto Martinez, òun ni ó ti sọ bí nǹkan ṣe dé dúró nípa ti Cristiano Ronaldo. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé Cristiano Ronaldo ó ní yóò pẹ̀lú àwọn níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ní pé tí kò bá sí níbẹ̀, á jẹ́ pé nítorí ìfarapa ni. Ẹ má gbàgbé níbi tí Ronaldo ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Saudi Arabia nínú oṣù kejì ló ti ní ìfarapa yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá béèrè lọ́wọ́ Martinez pé báwo nìkan ṣe dé dúró fún Cristiano Ronaldo, wọ́n wá fìdí rẹ̀ múlẹ̀ pé Cristiano Ronaldo òun ni ó ti ń ṣe kíni, ló ti ń padà bọ̀ díẹ̀díẹ̀ láti rí pé òun wà nílẹ̀ sẹpẹ́sẹpẹ́ fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé tí yóò máa wáyé ní ọdún tí a wà yìí. Bákan náà, wọ́n ní Ruben Dias àti Nelson Semedo, àwọn náà ti ń padà díẹ̀díẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Portugal. Ẹ̀yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ àtẹ̀sí ọwọ́ iwájú. Joko ó ti sọ di mímọ̀ o ní pé ẹ wò ó, àní Manchester City Wọ́n máa gba FA Cup ní sáà tí a wà yìí. Ó ní òun rí wọn wípé àwọn ni wọn yóò gbà, wọ́n ti gbà bí ìgbà 7 sẹ́yìn, gẹ́gẹ́ bí ó ṣe ń kọrin yìí fún Pep Guardiola àti àwọn agbábọ́ọ̀lù rẹ̀. Wọ́n ní wọ́n ti gba ti Carabao Cup nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní ọjọ́ tí wọ́n kojú ara wọn. Ní báyìí, wọn yóò máa gba àlejò Liverpool ní ìpele quarter final ní òpin ọ̀sẹ̀ yìí ni ó, nígbà tí Arsenal yóò máa tẹ ọkọ̀ létí lọ sí ọ̀dọ̀ àwọn Southampton. Chelsea á máa gbàlejò Port Vale, West Ham á máa gbàlejò Leeds ní òpin ọ̀sẹ̀ yìí. Ẹni tí wọ́n ṣe jùkú òun ló ti wá sọ dímọ̀ pé ẹ wo Manchester City, wọ́n á tún fẹ́ gba ilé yìí bí wọ́n ṣe gba ife ẹ̀yẹ Carabao Cup yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ìròyìn ayọ̀ ní o fún àwọn tí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, gẹ́gẹ́ bí wọ́n ṣe fìdí rẹ̀ múlẹ̀ pé Alexander Isak òun ni ó ti ń dé ń bọ̀ díẹ̀díẹ̀ lẹ́yìn ìfarapa èyí tí ó ní. Ẹ má gbàgbé pé ìfarapa yìí ó jẹ́ kí agbábọ́ọ̀lù yìí wà lórí ìjókòó fún ọjọ́ pípẹ́, ṣùgbọ́n ìròyìn ayọ̀ ló wá lásìkò yìí o, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù yìí ló ti padà sí àárín àwọn akẹgbẹ́ rẹ̀ ní ọ̀sẹ̀ yìí lẹ́yìn ìfarapa yìí tó ti ní. Wọ́n sì sọ di mímọ̀ pé díẹ̀díẹ̀ ni wọn yóò máa rí pé àwọn ń dá padà láti rí pé ó kájú òṣùwọ̀n láti lè kojú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó kù fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ní sáà tí a wà yìí. Wọ́n ní kódà ó ṣeéṣe kó máa wà ní kalẹ̀ nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool àti PSG bá ń kojú ara wọn níbi ìdíje UEFA Champions League. Oníyan ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wò ní bàjẹ́. Níbi la ó rìn mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.